Wọ́n bá orí òkú lọ́wọ́ àwọn géńdé márùn-ún yìí, ládàjọ́ bá bínú sọ wọ́n sẹ́wọ̀n 60 ọdún. Pẹ̀lú ìbínú ni adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan tí wọ́n ń pè ní Court 2, onídàájọ́ Hajiya Fati Umar Hasan, fi ju àwọn afurasí márùn-ún kan tí wọ́n ká orí òkú mọ́ lọ́wọ́ sẹ́wọ̀n 60 ọdún. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹwàá yìí ni wọ́n fẹ̀sùn kàn wọ́n nílé-ẹjọ́ náà pé wọ́n bá orí òkú gbígbẹ lọ́wọ́ wọn, èyí tí wọ́n jẹ́wọ́ pé ìtẹ́kùú kan tó wà nílùú Nasarafu làwọn ti lọ́ọ́ hú u jáde láti fi ṣètùtù ọlà. Àwọn márààrún tí wọ́n fojú wọn balẹ̀-ẹjọ́ ní Ọ̀gbẹ́ni Ibrahim Jiya, Sulaimon Usman, Abdullahi Usman, Idris Muhammad àti Isa Muhammed, tí gbogbo wọn jẹ́ olùgbé agbègbè Sápé níjọba ìbílẹ̀ Ìdátì nípínlẹ̀ Niger. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Inspector Muazu Abdullah ló fojú àwọn afurasí ọ̀daràn ọ̀hún balẹ̀-ẹjọ́ fẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi kàn wọ́n. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti hùwà ibi láàrin ìlú. Ẹ̀sùn kejì ni pé wọ́n bá orí òkú gbígbẹ lọ́wọ́ wọn lákòókò táwọn ọlọ́pàá ń yẹ báàgì ìfàlọ́wọ́ kan tí wọ́n bá lọ́wọ́ wọn wò. Ẹ̀sùn kẹta sì ni pé wọ́n lọ jí orí òkú hú nítẹ̀kù láì gba àṣẹ lọ́wọ́ ìjọba. Èyí àtàwọn ẹ̀sùn ọ̀daràn míì ni wọ́n fi kàn wọ́n. Olùpẹ̀jọ́ ní ẹ̀yin olùjẹ́jọ́ márààrún yìí ni ẹ jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn gbogbo tá a fi kàn yín. Ìlú Bídà lọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ yín pẹ̀lú orí òkú gbígbẹ lọ́wọ́. Lójú ẹsẹ̀ ni wọ́n ti taari wọn lọ sọ́dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣèwádìí nípa ìwà ọ̀daràn. Ìwádìí tí wọ́n ṣe sì fi hàn gbangba pé ẹ̀yin márààrún lu òfin ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀ yìí. Àpò ṣaka ńlá kan ni wọ́n kó àwọn orí òkú gbígbẹ tí wọ́n bá lọ́wọ́ wọn sí. Ohun tí wọ́n sì sọ fáwọn ọlọ́pàá tó ṣèwádìí wọn ni pé àwọn ń gbé lọ sọ́dọ̀ babaláwo kan nílùú Minna láti bá wọn fi ṣoògùn owó ni. Sàárè olóògbé Yandanko Daniya tó kú ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn báyìí tí wọ́n sìnkú rẹ̀ sí ìtẹ́kùú kan tó wà lágbègbè Nasarafu nílùú Bídà ni wọ́n ti lọ́ọ́ hú orí òkú ọ̀hún jáde, èyí tó lòdì sófin ilé wa. Lẹ́yìn tí ọlọ́pàá olùpẹ̀jọ́ ka gbogbo ẹ̀sùn ọ̀hún sí wọn létí tán, àwọn márààrún gbà pé àwọn jẹ̀bi tí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sàdájọ́ pé kó ṣíjú àánú wo àwọn. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ àgbà ọ̀hún ju ẹnì kọ̀ọ̀kan wọn sẹ́wọ̀n 60 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.